Ọlọ́run ọba tó ń gbébi gíga, ìwọ ni mo wá fi ìyìn fún o. Ọlọ́run ọba tèmi ò rí rí, Jésù Kristi tèmi ò mọ̀, ọba mímọ́ tó ń ṣe rírì jáde nínú àìrí, ìwọ ni mo wá fi ìyìn fún o.
Ẹ̀yin làlá náà wà lọ́nà ọba tó mọ gbogbo ìbẹ̀rẹ̀ ayé àtòpin ìjò, ọba ńlá tó mọ mí tèmi ọmọ, ọba tó dání wá sáyé. Àkọ́dá ilé tí gbóhùn gbàrò ilé tí gbogbo èdè tó ń gbóhùn tó yẹ ní ọ̀dẹ̀ sì ń sọ mojú báyìí lónìí abetínú kárábí ajere.
Á lo àjàrà májìfà o. Ọlọ́run ọba tèmi ò rí rárá, jàlékà máa fa àjà o. Elédùmarè ọba tí ń jẹ́ mi ni.
Ìyàrá sáfàjàrà èjìwó láì agbára ńlá tó ń bẹ lájúlẹ̀ ọ̀run tẹ́ni kò lè dá dúró. Ọ̀rọ̀ méje lórí kí agbèlè méje méje sọ̀kalẹ̀ bàrẹ̀ mo ṣe ọba tó ní sọmọ méje. Ìwọ lọ́lọ́run alánà alónìí títí láíláí adáni tó mọ kòtò yẹ náà mọ́rin tó mẹ́wàá tó yẹ ni. Ìwọ ló fún mi lọ mo fi kọrin, ìwọ ló pè mí pé kémi máa yan nígbà gbogbo.
Ọlọ́run ọba tó dóhùn mi mọ̀, kò jẹ́ fojú pa mí rẹ́rí. Òun ló dóhùn ẹ mọ̀, kò ní fojú pa ẹ rẹ́. Má sádà omi fìrí.
Jàrá ńlá fara lẹ́ka ẹ̀jẹ̀ra ńlá òròbì ṣe ńlá wúrà lẹ́ka kújìrá o ẹ̀fún ní fínà lọ́rọ̀ afẹ́fẹ́ máa bọ̀ wá ó fẹ́ràn ayọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi dandan ni. Èmi yẹn bá dé pẹ̀lú St. Matthew rèé kí n ṣe ìrìnàjò ànúrà bínú ọjọ́ ti pẹ́ ọjọ́ tí ń pàgùn bọ̀ ọjọ́ ti pẹ́ gidi gan ni. Mo ṣàmọ̀ pọ̀ ọjọ́ kan ọjọ́ kan bọ̀ tàdó lórí rẹ̀.